Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn dókítà ni wọ́n ti ṣetán àti gùnlé ìyanṣẹ́lódì lórí ìkọlù tó wáyé sí ọ̀kan lára wọn. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tíṣà lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ti pè fún ìtúsílẹ̀ àwọn èèyàn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ wípé àwọn agbésùmọ̀mí kan ni wọ́n kọlu ilé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin mẹ́fà ni wọ́n ti finú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APM. Gómìnà Adeleke ni ó ti sọ ọ́ di mímọ̀ pé kò sóhun tó dàbí ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Germany ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wò. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n jẹ́ dókítà tí wọ́n wà ní ilé ìwòsàn ti ìjọba àpapọ̀ ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ ní ìlú Àkúrẹ́ ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì òní wákàtí 72 lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ìkọlù kan wáyé sí ọ̀kan lára wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ló ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú Sunday. Wọ́n ní ìgbésẹ̀ yìí ni wọ́n kéde rẹ̀ wípé àwọn gẹ́gẹ́ bí dókítà agbègbè ni àwọn yóò máa gùn lé irúfẹ́ ìyanṣẹ́lódì yìí lẹ́yìn tí wọ́n kọlù dókítà tó wà lẹ́nu iṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé ìyàwó aláìsàn kan òun ni ó ṣe ìwà kò tọ́ yìí sí dókítà yìí nígbà tó wà lẹ́nu iṣẹ́ rẹ̀. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń ṣerú àwọn nǹkan wọ̀nyí ní agbègbè yìí, tí wọ́n sì ń sọ di mọ̀ pé eléyìí ló ti jẹ́ kí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà yìí máa sọ di mọ̀ pé wọ́n mú dókítà yìí kúrò ní agbègbè yìí kó má bàa tún peléke sí. Ẹni tí wọ́n ń ṣe ààrẹ fún ẹgbẹ́ náà, Adéọlá Olúwadámilọ́lá, àti akọ̀wé ẹgbẹ́ náà, Dáre Adérẹ̀mí, ló ti ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tí ó ń kọ àwọn lóminú, èyí tí àwọn sì ń kojú lẹ́ka ti ètò ìlera lẹ́nu iṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ni àwọn fẹ́ jẹ́ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tètè wá ojútùú sí kó tó pẹ́ jù. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin mẹ́fà ni wọ́n ti finú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APM. Wọ́n ní àwọn ẹni wọ̀nyí ni wọ́n gbàgbọ́ pé wọ́n jẹ́ olótìtọ́ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹni tí ó ṣẹ̀ jáwé olúborí gẹ́gẹ́ bí ẹni tí ó máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú APM níbi ètò ìdìbò tí ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, Tajudeen Abbas, ni ó kéde eléyìí nígbà tí wọ́n padà sẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí aṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ọdún Iléyá, wípé nínú àròkọ yìí tí òun rí gbà ni òun ti lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin bíi mẹ́rin látinú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APM, tí ó sì fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí Anthony Adébáyọ̀, Adédèjì Ọlájídé, Sunday Mákànjúọlá, Oyèdèjì Oyèṣínà àti Fọlá Oyèkúnlé, tó fi mọ́ Àdìgún Adékúnlé. Wọ́n ní àwọn ẹni wọ̀nyí ni wọ́n sọ dímọ̀ pé látàrí làásìgbò abẹ́nú tó ń wáyé nínú ẹgbẹ́ òṣèlú PDP ló jẹ́ kí àwọn gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Eléyìí ni wọ́n tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé láàárín àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin 14, àwọn mẹ́fà yìí ni wọ́n ti tẹ̀lé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tíṣà ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Taraba pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ wọn káàkiri ìpínlẹ̀ náà ni wọ́n ti gùnlé ìwọ́de alálàáfíà káàkiri ìlú Jalingo, tí wọ́n sì ń pe àkíyèsí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ìwọ́de yìí ló bẹ̀rẹ̀ ní àgbègbè kan tí wọ́n pè ní Bádé, tí wọ́n sì ṣe lọ sí ọ̀dọ̀ ìjọba. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ni wọ́n lọ ní ìṣọ̀kan, tí wọ́n sì ń sọ dímọ̀ pé àwọn darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti pè fún ìtúsílẹ̀ àwọn aráabí yìí lójú ẹsẹ̀.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ iṣẹ́ ọwọ́ àti ètò ẹ̀kọ́ òun ló sọ̀rọ̀ fún gómìnà Jeffers. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé àwọn náà ń bu ẹnu àtẹ́ lórúfẹ́ ìwà yìí, èyí tí kò sì jẹ́ ìtẹ́wọ́gbà, tí wọ́n sì sọ di mímọ̀ pé ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọ̀nyí ló ṣe iyebíye, tí wọ́n sì rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ìgbìyànjú ń lọ wípé kí wọ́n wá nǹkan ṣe sí òmìnira àwọn aráabí yìí ní kíákíá. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni ó ti tako ìròyìn ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìpínlẹ̀ náà, tí ó sì fi dá àwọn ará ìlú lójú wípé ààbò tó péye ti wà ní ìkàlẹ̀ láti ṣe ààbò fún àwọn ilé ẹ̀kọ́ àti àwọn ibi ìta gbangba. Eléyìí ni ó wáyé nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún gómìnà, Malam Ọláwálé Rasheed. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun òní wípé àtẹ̀jáde náà sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe iṣẹ́ ìwádìí ní káàkiri àwọn ilé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n rí pé kò sí ohun tó jọ ọ̀rọ̀ ìjínigbé ní àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí. Adeleke wá rọ gbogbo àwọn ará ìlú láti kọ etí kún sí irúfẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ yìí, kí wọ́n sì tẹ̀síwájú nípa tiṣẹ́ òòjọ́ wọn, kí wọ́n má sì fi ààyè gba ìbẹ̀rù. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ìjọba rẹ̀ ni yóò rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn òbí àti alágbàtọ́ wípé kí wọ́n má bẹ̀rù, wípé àwọn ti wà nílẹ̀ láti rí pé ètò ààbò ó múnádóko fún àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ pé kò sóhun tó dàbí ìkọlù tí ó wáyé ní ọjọ́ Ajé. Wọ́n ní ní ọjọ́ Ajé àná ní àwọn òbí sáré dìgbàdìgbà lọ sí ilé ẹ̀kọ́ kó wá wá àwọn tí ọmọ wọn, tí wọ́n sì lọ mú àwọn ọmọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan ní agbègbè Ẹlẹ́kọ̀ọ́ àti Ìmọ̀ta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìròyìn eléyìí kọ́ ni ó jẹ́ òtítọ́. Wọ́n ní ìbẹ̀rùbojo yìí ni ó ti tàn káàkiri Ẹlẹ́kọ̀ọ́, Ìbẹ̀jú Lẹ́kì, ìjọba ilẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé kò sóhun tó jọ ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé òbí kan ló sọ di mímọ̀ pé wọ́n pe òun láti ilé ẹ̀kọ́ ọmọ òun wípé àwọn agbésùmọ̀mí ti wà lágbègbè Ẹlẹ́kọ̀ọ́, wípé kóun wá mú ọmọ òun, ló jẹ́ kí òun tètè yọjú sí ilé ẹ̀kọ́ náà láti wá mú ọmọ òun. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn òbí ni wọ́n ti lọ mú ọmọ wọn ní àná òde yìí, ṣùgbọ́n lẹ́yìn iṣẹ́ ìwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe, wọ́n ní kò sí ohun tó jọ pé ọ̀rọ̀ ìgbésùmọ̀mí ó wáyé ní àwọn ilé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Chidera Ejuke ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Germany, Bayer Leverkusen, ni wọ́n ti fìfẹ́ hàn láti ra agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla lẹ́yìn tí ó bá ìjákulẹ̀ pàdé nípa ti sáà tó lò kọjá yìí. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ló gbá góòlù góò kan ṣoṣo wọlé, ìrànlọ́wọ́ kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 29. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí pé bó tilẹ̀ jẹ́ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí agbábọ́ọ̀lù yìí, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ni wọ́n ṣì léwájú láti ra agbábọ́ọ̀lù yìí pẹ̀lú iye owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 4 euro, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ má gbàgbé wípé pẹ̀lú ọ̀fẹ́ ni ẹni tí ń ṣe Chidera Ejuke fi darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà sí ti gbọ̀yìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Eré o, eré kan sí.